Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Orúkọ mi ni Taofik láti Ojútólé tẹlifíṣàn. Hello sir.
Wà pẹ̀lú yín o.
Lákọ̀ọ́kọ́ náà, a kí n kú oríire tí à á pè lóyè, à á pè ní ìdálọ́lá ńlá tí wọ́n fi dá yín lọ́lá, ìyẹn Naija Diaspora Magazine.
Oyè Ambassador of Fuji worldwide.
Ambassador of Fuji worldwide by Naija Diaspora Magazine. Lákọ̀ọ́ náà, báwo la yẹ feel with that honour? Gbà tán pè yín, tán send lẹ́tà sí yín pé àwọn gbogbo àwọn onífújì pátápátá, ẹ̀yin ni ambassador wọn, Fuji ambassador both home and abroad. Báwo la yẹ feel?
Inú mi dùn, ayọ̀ mi dẹ̀ kún. Torí pé kí ni nínú ìṣe mi tábí ṣe fún ni wípé gbogbo nǹkan tó ayé yìí, ẹ̀dá kó máa fi sùúrù ṣe gbogbo nǹkan tó bá ti ń ṣe láyé. Ìgbà tí àwọn olùdásílẹ̀ Fuji tí wọ́n pè mí, gbogbo ọkàn mi ní wípé ọkàn fẹ́ bá mi sọ̀rọ̀ nípa ìpinnu tí ó nípa ọ̀rọ̀ Fuji ni. A ò sọ̀rọ̀ púpọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n send kìíní sí mi pé a wọ́n ní kí ló fà á. Wọ́n ní ìdí ni wípé àwọn fans Alhaji Sikiru Ayinde Barrister, bàbá wa, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Àwọn wájú bẹ́ẹ̀ làwọn sì wo ẹ̀yìn pé kí ló ń ṣẹlẹ̀. Ọmọkùnrin yìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agboolé Fújì, kò sọ̀rọ̀, kò sọ sí, kò sọ nǹkan kan. Ó kàn ń polówó iṣẹ́ ẹ̀ lọ ni, ó dẹ̀ ń tẹ̀lé iṣẹ́ tọ́lọ́ tó yàn láàyò. Àti gbogbo ọ̀rọ̀ tí mo sọ nípa Alhaji bàbá wa Síkírù Àyìndé Barrister, ìbáṣepọ̀ tí ó wà láàárín èmi àti wọn ní ìgbà tí wọ́n wà ní ilé ayé. Wọ́n wá fẹ́ dákẹ́ kí n má sọ̀rọ̀ mọ́, wọ́n ní kí n sọ gbogbo tó bá wà níbẹ̀. Wọ́n wá fi ìdí méjì mẹ́ta mo fi múlẹ̀ fún wọn, kí wọ́n lọ béèrè báyìí, kí wọ́n béèrè báyìí, kí wọ́n béèrè báyìí. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kàn já mi nírọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn èèyàn ti ń pè láti abroad, Saudi, bí a òótọ́ ni bàbá yìí sọ. Wọ́n wá sọ yìí pé wọ́n ń dárúkọ ní Fújì, wọ́n á máa tó ní méjì mẹ́ta. Alhaji Yorùbá Sàmíkà, wọn ò ní dárúkọ ẹ̀. Kí ló fi àwọn wòye pé gẹ́gẹ́ bí ìfarabalẹ̀ àti ẹni tí ò ní jàgídíjàgan nínú Fújì, àwọn fi mo ṣe lẹ́tà lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn Naija Diaspora Magazine as the ambassador of Music worldwide. Hello.
Wà pẹ̀lú yín.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ti ń rí àwọn letters, ìpè, congratulation, congratulation, congratulation. Ẹnìkan tiẹ̀ dáhùn yẹn, pásítọ̀ ní máa yẹn. Wọ́n ní wọ́n á máa ka fújì, wọ́n á máa gbé fọ́tò ní fújì sórí ìkíní, wọn ò ní gbé Sandoka sí, wọ́n máa mí kanlẹ̀. Kí ni àwọn lè fi ṣe káwọn fi san oore fún mi gẹ́gẹ́ bí ìpá tí mo kú níṣẹ́ fújì? Mo ní kí ni mo ṣe fà? Ẹ jẹ́ kó jẹ́ èmi tó mo lè má mọ̀ ọ́. Ó ní tẹ́lẹ̀, ó láwọn Ìgbò wọn ò ní jó fújì tẹ́lẹ̀. Oní Sandoka ló introduce fújì sọ́dọ̀ àwọn ọmọ Ìgbò tó fi mọ̀ kí fújì wà. Bàbá wa Agbájé lọ natural gan, ṣùgbọ́n bàbá àtún náà tún dé, àtúntàn mọ́lẹ̀ fún fújì dáadáa sí i nínú iṣẹ́ tí bàbá wa Síkírù Àyìndé fi sílẹ̀. Ìlànà náà ń jẹ wọn làwọn ṣe wò kí làwọn lè ṣe fún mi gẹ́gẹ́ bí láti fi dá mi lọ́lá, láti fi san oore fún mi. Mo jẹ́ ẹni tí ò kì í fa wàhálà, tí ò kì í sọ̀sọ̀kísọ lórí mídíà. Àwọn ṣe fún mi ní àwọn Nigeria Diaspora Magazine as the ambassador of Fuji music worldwide.
Tabaníkà wo sà, fún àwọn tí ó lè má yé, ẹ dárúkọ olùdásílẹ̀ fújì lẹ́ẹ̀kan, wẹ́kẹ́ ẹ̀ nàná yẹn kẹ́ sọ àwọn wo gangan ni wọ́n ń pè ní olùdásílẹ̀ fújì fáwọn tí ọ̀rọ̀ bá yé.
Olùdásílẹ̀ fújì ni wípé àwọn yẹn wà fún gẹ́gẹ́ bí ṣe bàbá wa láti Síkírù Àyìndé Barrister. Mo fi gbogbo ẹni sọ, òun ló dá fújì sílẹ̀. Gbogbo ẹni mo fi sọ. Mo sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ ní pẹ̀lú àwọn olùdásílẹ̀ pé tí a bá rí ẹnìkan tí ó sọ wípé iṣẹ́ Alhaji Síkírù Àyìndé Barrister ló dá fújì sílẹ̀, òun tọ̀hún yẹn kán lọ yẹ ọpọlọ ẹ̀ wò, kí wọ́n lọ yẹ ọpọlọ ẹ̀ wò. Bàbá yìí ló gbó oúnjẹ kaná, ó sì ó jiná tán ní kálukú ń jábọ̀, à ń yọ síbí. Mo dẹ̀ tún sọ wípé mi ò sọ láti fi bú èèyàn kankan àti láti fi tákù anybody. Gbogbo wa la mọ̀ ní méní, méjì, mẹ́ta, mẹ́rin. Tá a mọ̀ wípé lẹ́yìn ìgbà tí bàbá wa Alhaji Síkírù Àyìndé Barrister kú tán, bàbá mi, ẹ̀gbọ́n mi kí n gbà sí Àyìndé Marshal, wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Ṣùgbọ́n lóòótọ́ kì í lẹ́ní. Mo tún fi kún wípé Alhaji Wàsíù Àyìndé ò sọ wípé Síkírù Àyìndé bàbá wa kọ́ ló ní fújì o. Ó tó láti ayé ajíwèrè, ó tó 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 tó, ó ní ó tún wá lórí Àyìndé Barrister mi, Bàrí wọ́n dà mí. Ó lóun ló dá fújì sílẹ̀, ẹ wá yí mọ́ lọ́wọ́. Wọ́n ní kí n bá wọn sọ̀rọ̀ yẹn dáadáa, ló ń kọ́ ló ní fújì o. Àwa ẹ̀dá afẹ́ lórúkọ ojúṣàájú, wọ́n lè láìkì mi la ṣe yí kìíní ìmọ̀ bàbá yìí lọ́wọ́, ṣùgbọ́n tó bá yá, òótọ́ ń padà wá fi ara hàn lórí Alhaji King Wasiu Ayinde Marshall ló ṣe yìí.
Ẹ ọ̀n tá bá ní ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé fún àwọn tí kò mọ̀, àbáwọn tó ń gbọ́ yín fún ìgbà àkọ́kọ́ lórí ọ̀rọ̀ ẹ̀yin àjọṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti Alhaji Sikiru Ayinde Barrister, àjọṣepọ̀ wo ìgbà tó wà láyé, àjọṣepọ̀ ló wà láàrin.
Bẹ́ẹ̀ni. Jẹ́ kí n sọ bí méjì, kí n kàn sọ bí méjì.
Ẹ kà sọ méjì mẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìgbà tí mo jí sí rẹ́kọ̀dù mi, bàbá ní latest, tí mo kọ orin kan pé àbí you just come for Lagos, you don't know the latest, Sandoka, super Fuji champion, àbí you no know Sandoka, bọ̀bọ̀ ní latest.
Bẹ́ẹ̀ ni.
Alhaji invite mi pé kí n wá sílé àwọn. Mo bá wọn nílé. Gbàtí máa dé ilé wọn, mo bá fọ́tò mi tí mo fi ṣe bọ̀bọ̀ ní latest, mo bá àwòrán ẹ̀ lára ògiri wọn tó yà sínú portrait wọn gbé sẹ́gbẹ̀ẹ́ ara ògiri wọn.
Nínú ilé wọn.
Nínú pálọ̀ wọn. Bí mo ṣe dé, wọ́n welcome mi, wọ́n ní kí n máa bọ̀ nínú yàrá ọ̀dọ̀ àwọn. Mo wọnú yàrá wọn lọ, mo jókòó tì wọ́n. Wọ́n ṣe àdúrà fún mi. Láyé ìgbà yẹn, ọ̀làjú ò tí ì sì pé à ń gbé fídíò kiri, à ń gbé fọ́tò kákàkiri, kálá àmọ́ nígbà tó máa dà níyànjiyàn yìí, á yà á. Wọ́n ṣàdúrà fún mi. Wọ́n wá wọnú pálọ̀ wọn padà. Wọ́n ń jẹ́ kó yé mi pé kémi wo portrait táwọn gbé sẹ́gbẹ̀ẹ́ ògiri yìí. Pé mi ni mo kéré jù náà ní fújì nísìn. Kí ni ẹ̀wú ọgbọ́n tí mo tún mú wọnú fújì? Ta ló yá mi lọ́gbọ́n yẹn? Bàbá Ọgbọ́n àti òye ni mo wò kí mo tún lè ṣe iṣẹ́ tẹ́yìn náà pínlẹ̀ tá à ń jẹ nínú ẹ̀, tá à ń bọ́yà, tá à ń bọ́mọ, tá à ń ṣe dáadáa nínú ẹ̀. Bí mo ṣe wo ọgbọ́n ẹ̀ tí mo tún wọnú fújì ìkànnì yẹn. Ẹ̀kejì, NTA 5 àbí tó wà ní Ìkòyí nígbà yẹn, ya NTA kìíní kan nígbà yẹn, wọ́n fẹ́ ṣe Children Day. Wọ́n pe Alhaji Sikiru Ayinde Barrister ìkan wá ṣeré fún wọn. Alhaji sọ fún máníjà wọn nígbà yẹn pé ẹ ò ṣe pé Sandoka, ehoro ìsìn yìí ló mọ ehoro ìsìn yìí lé o. Wọ́n ní ẹ̀gbọ́n mi kan jẹ́ ọmọ àgọ́ òye, ó gbéra, kò tí ì sí fóònù, wọ́n bá mi lọ́fíìsì ní Kétu pé máa pè fáwọn children o ní ọ̀dọ̀ àwọn NTA ní lẹ́kọ̀ọ́. Ah, báwo ni ó ní bàbá láti kílẹ̀ nígbà tí lóní kọ́ lọ pè mí kí èmi àtàwọn jọ ṣe kò láàbò pọ̀. Bọ́ ṣe dé tí wọ́n sáré sọ̀rọ̀ ǹjọ́ náà lọ́hùn. Kí n tó dé NTA ǹjọ́ náà lọ́hùn, mo ti bá bàbá wa ń bẹ̀ tó ń jókòó sínú ọ́fíìsì general manager NTA nígbà yẹn. Tí ẹ gbọ́ mi dáadáa?
Àgbọ́yé.
Bí mo ṣe máa dé bẹ́ẹ̀, bá bàbá láti kílẹ̀ ní Barrister, wọ́n wá bá àpò lẹ́gbẹ̀ẹ́ wọn, àpò bí àpò ṣaka, kí ṣàpò ṣaka sí ìgbà yẹn o, táwọn red made one yẹn. Kí ló kúnnú àpò ṣaka yẹn? Wá jẹ́ bàtà àwọn Italian shoe. Wọ́n ní lọ́dí kí ló ṣe ẹ̀ẹ́dẹ̀kọ̀, kí ló ṣe ẹ̀ẹ́dẹ̀kọ̀, kí ló ṣe ẹ̀ẹ́dẹ̀kọ̀ tó ṣe débi èmi tí mo jẹ́ bàbá ẹ̀, mo ti jókòó débi bó ṣe wọn. Aláàjì bínú sáà ṣe ló sì fẹ́ parọ́ mọ́ mo ṣáà rẹ́ nílùú tó bá tiẹ̀ kó mú sáìsì ẹ̀ ń bẹ̀. Aláàjì sáìsì tó ní bàtà mo ṣe tún ní ìjà pé mo ṣáà bàtà Italian shoe ń bẹ̀. Àṣẹ wọ́n wá pín fún àwọn workers NTA nígbà yẹn ni ẹ ti rọ tí mo ń sọ yìí lẹ́ni tí wọ́n wà lẹ́ni tí nígbà tí mo ti wọ 30 years tí mo ń sọ yìí. Mo kó ṣù kan bẹ̀, wọ́n á pín tó fáwọn táàpù àwọn ọkùnrin tó wà níbẹ̀ pátápátá. Mi ò mọ nǹkan tó fáwọn obìnrin o, bóyá wọ́n fún wọn lówó, mi ò lè sọ. Ṣé mo pé tí ò bá fẹ́ mi ní kí n kò ní kí n kó kí n wọnú àpò kí n kó bàtà. Wọ́n ṣeré fún kí ló kọ ẹ bàbá yìí, ó ti kú, Démọ́lá, kí ló kọ ẹ náà, tó wà ń bàdàn. Wọ́n ṣeré fún gbàgbọ́n lọ, mo tún lọ ọbẹ̀. Gbogbo ìgbà tí mo ṣe jáde yẹn, Aláàjì ò fi mí sílẹ̀. Gbogbo tí n bá lọ, wọ́n ti ń ṣiṣẹ́, tí n bá ti lọ kí wọn, Aláàjì á fún mi lówó. Ìgbà yẹn ní 50 50 naira tó jẹ́ olórí owó wa nígbà yẹn. Ẹ ò gba ẹsẹ̀ kẹta wà yìí.
Ó ti pẹ́, ó ti pẹ́.
Kẹ́nìkan wá dé, wọ́n wá ní báwo ní Sandoka ti jẹ́ nínú iṣẹ́ fújì. Tó wà mí yé yín?
Àgbọ́yé, àgbọ́yé.
Gbogbo nǹkan mo tún ní case pẹ̀lú màláìkà tó wà nínú ṣí. Bàbá yìí ló wá bèèrè mi o pé wọ́n fẹ́ fún wọn fún mi lókè ṣe lọ́dún fáwọn. Mo tí ìgbà àgbà omi pé mo ń gbé àwọn ọ̀rọ̀ kéékèèké fún yín ní.
Bẹ́ẹ̀ni, torí Lásìkò.
Olóòtú. Mo ń gé kéékèèké torí àsìkò ni. Bàbá King Sunny Adé, wọ́n pe Alhaji Sikiru Ayinde Barrister. Ìgbà yẹn ní kí n tiwa nígbà yẹn, wọ́n ti ní àti ní cellular sí fóònù yẹ̀yẹ́ báyìí. Cellular ní bàbá tí wọ́n tó ti pe Barrister pé ọmọ tó yẹ jáde kékeré yìí, wọ́n tún bá fa wàhálà o, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ọmọ kékeré yìí ni o. Alhaji Sikiru Ayinde Barrister ló wá bèèrè mi. Ìgbà yẹn ní Kẹ́hìndé Ọ̀ṣínúgà bí Kẹ́hìndé Ọ̀ṣínúgà àti commissioner of police then, Lagos State, ló send signal sí Sondi pé kí wọ́n máa gbé mi bọ̀ lọ́fíìsì ọ̀dọ̀ wọn. Ibi tí case yẹn kú sí nìyẹn. Tí wọ́n ní kí n sọ̀rọ̀ case yẹn, time á lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé màá ní Alhaji Sikiru Ayinde Barrister mi ò jẹ́ nínú oúnjẹ? Ṣé kí n ṣe sílẹ̀ fẹ́ kọ́ lèmi ń jẹ ni? Olótú, kò sí ẹni tí Ọlọ́run ò ṣe fún o.
Àfẹ́tí ní tòun tó.
Kò sí ẹni tí Ọlọ́run ò ṣe fún.
Àwọn kí lẹ fẹ́ sọ?
Tá a bá ń parọ́, tá à ń fi rọ́bò tọ́ lójú, tá à ń fi rọ́bò tọ́ lójú, tá a máa sọ pé a fẹ́ dárúkọ Fuji musician in all over the world, pé kò ní sísan ló kà ń bẹ̀, ẹ gbàgbé.
Irọ́ ni, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Kò ìbọn ìfẹ́ kọ̀tọ̀ náà ní kọ́rùkọ́ yín sí.
Kò sí mẹ́lẹ̀ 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 mo fẹ́ kà nípa ọ̀rọ̀ Alhaji Sikiru Ayinde Barrister ní èrè tí mo jẹ lára wọn àti ẹ̀kọ́ tí mo kọ́ lára wọn. Olótùú, ẹbìrì kan ní.
Ẹ nítorí àsìkò, àwọn tí wọ́n dá yín lọ́lá, ìgbà wo ni ayẹyẹ máa wáyé? Ìbò náà ti fẹ́ ṣe ìgbà?
Láìpẹ́, wọ́n ti sọ fún mi pé ayẹyẹ máa wáyé ní ìgbà báyìí báyìí fún mi. Mo fẹ́ kí àsìkò yẹn súnmọ́. Gbogbo Barrister fans club, Gbogbo àwọn olólùfẹ́ Fújì, àwọn olólùfẹ́ Sandoka, wọ́n ti pè mí ní àná, wọ́n ti fún mi ní date. Láìpẹ́ láì jìnnà, ẹ máa gbọ́ lẹ́nu mi pẹ̀lú àwọn Barrister fans club. Even the national president, ó ti promise mi pé àwọn máa ṣe tó máa lárinrin. Téèyàn bá ń wò mí, ó ń gbójú kúrò, Ọlọ́run ò gbójú kúrò lára mi, torí pé kí ni mo ní ipa tí mo kónú iṣẹ́ fújì. Bàbá wa kẹ̀dẹ̀ ń wò yí kẹ̀dẹ̀ dé. Ó tún sọ kinní kan, ẹ̀yin olóòtú, ẹ sọ fún àwọn ní fújì kan jẹ́ kí òkú Barrister sinmi.
Kí wọ́n jẹ́ kókó Barrister sinmi.
Wọ́n jẹ́ kó sinmi, wọ́n yé dààmú ẹ̀. Ohun tó yẹ ká ṣe àṣe é. Ó jẹ́ ká gbára wa jọ, ká ṣàṣeyẹ fún, ká lọ bí tí wọ́n sin bàbá yìí sí, ká ṣàṣeyẹ fún, ká wà ńbẹ̀, ká ṣàdúrà, ká ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ó tó mi lójú mi lọ, mi ò tó mi, òun là ń bá kiri. Kò sí nǹkan tí ẹnì kò fẹ́ dà nínú fújì tí Alhaji Sikiru Ayinde Barrister ti dàrú ẹ̀. Òkú ẹ̀ kẹjẹ kó sinmi, kó bàjẹ́.
Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ọ̀kan gbòógì nínú àwọn àgbàjẹ òṣèré fújì lórílẹ̀‐èdè yìí, Alhaji Ìṣọ̀lá Fatai, àwọn tó gba ayé mọ̀ sí Sandoka Ibrahim Robinson, òun náà ni wọ́n ti ń bá a sọ̀rọ̀ láti bí ìṣẹ́jú 15. Wọ́n sọ̀rọ̀ nípa oyè ńlá tí wọ́n fi dá wọn lọ́lá gẹ́gẹ́ bí àbásádọ̀ fújì nílẹ̀ àti ní òkè òkun. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ nípa Alhaji Sikiru Ayinde Barrister. Wọ́n ní bàbá yìí náà ni olùdásílẹ̀ fújì, pé kò sí ẹni tó fẹ́ bá wọn dùn pé àkínbá mímí dùn mí, torí pé bàbá yìí náà ló dá fújì lẹ̀ tí gbogbo àwọn táwọn ń jẹ ọlá ẹ̀ lẹ́nìí. Bàbá, ká tó máa lọ, ẹ bá mi sọ fún nọ́mbà yín kẹ̀lẹ́ bá fi orin gbélé ká máa lọ lé wa.
Fóònù nọ́mbà mi pẹ̀lú àwọn olólùfẹ́ mi, wọ́n fẹ́ pè mí, 081
081
22
22
74
74
28
28.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0